Ẹ jẹ́ ká fi ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́ bá ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí. Ọlọ́run máa bá wa lọ. Ojú Kristi, ojú rere rẹ lórúkọ Jésù kó má ṣe fi wá sílẹ̀. Àánú rẹ lórúkọ Jésù kó má ṣe fi wá sílẹ̀. Orúkọ Jésù máa bá wa lọ nínú ọ̀sẹ̀ yìí o. Rògbòdìyàn ayé, Jésù má jẹ́ ó dìde sí wa. Ìdààmú ayé, Ọlọ́run má jẹ́ ó dìde sí wa. Ẹkún, ọ̀fọ̀, ìpohùnréré, Jésù má jẹ́ ó dìde sí wa. Ìbànújẹ́ ó kéré ó tóbi, Ọlọ́run má jẹ́ ó dìde sí wa. Ojú rere rẹ jẹ́ ó máa bá wa lọ o. Jẹ́ ká rí tiwa ṣe nínú ọ̀sẹ̀ yìí. Ipá ẹ̀ Sátánì má jẹ́ ó ká wa lọ́sẹ̀ yìí. Lórúkọ Jésù, àánú rẹ jẹ́ kó fọhùn fún wa. Jẹ́ ká rí tiwa ṣe lọ́dọ̀ rẹ nínú ọ̀sẹ̀ yìí o. Orúkọ Jésù, gbogbo ibi tí Sátánì lúgọ sí, má jẹ́ agbábẹ̀ kọjá. Lórúkọ Jésù, kó máa bá wa lọ. Àánú jẹ́ ó fọhùn, ìrànlọ́wọ́ rẹ jẹ́ ó dìde sí wa. Orúkọ Jésù, okun àti agbára láti ṣe rere lọ́sẹ̀ yìí, Olúwa fi jíìkí wa. Ààbò rẹ jẹ́ ó dájú lórí wa. Orí wa yìí, lórúkọ Jésù, orí ni ìbùkún wa. Orí wa má jẹ́ ó kọ ire lọ́sẹ̀ yìí. Lórúkọ Jésù, a gbàdúrà, má jẹ́ a ṣìrìn nínú ọ̀sẹ̀ yìí, má jẹ́ a rìn sínú ìparun. Orí burúkú má jẹ́ ó jẹ́ tiwa. Ẹnu wa má jẹ́ ó kan lọ́sẹ̀ yìí o. Lórúkọ Jésù, etí má jẹ́ ó gbọ́ wa níbi. Orúkọ Jésù, ojú wa nínú ọ̀sẹ̀ yìí má jẹ́ ó rí ibi o. Etí wa má jẹ́ ó gbọ́ ìbànújẹ́. Orúkọ Jésù, a gbàdúrà, ìbànújẹ́ ó kéré ó tóbi lọ́sẹ̀ yìí, Jésù má jẹ́ ó ṣọ̀gangan ilé wa. Lórúkọ Jésù, má jẹ́ a dààmú lọ́sẹ̀ yìí, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ilé, lórí ẹbí, lórí ará, lórí ojúlùmọ̀, lórí ìyá, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò, lórí bàbá. Orúkọ Jésù, ohun gbogbo tí ènìyàn mọ̀ sí ìbànújẹ́ àti ibi, orúkọ Jésù, má jẹ́ ó jẹ́ tiwa lórí àwọn ènìyàn wa. Má jẹ́ a dààmú. Lórúkọ Jésù, má jẹ́ a mọ ìkorò. Ọlọ́run a bẹ̀ ọ́ o, má jẹ́ a mọ ìbànújẹ́. Ẹkún má jẹ́ ó jẹ́ tiwa lọ́sẹ̀ yìí. Ìkáwọ́rẹ́ jẹsẹ̀ mọ́lẹ̀ má jẹ́ ó dìde sí wa. Lórúkọ Jésù, lábẹ́ bó ti wù kórí, má jẹ́ àfọ̀yàyà jóúnjẹ ọ̀tá wa lọ́sẹ̀ yìí o. Orúkọ Jésù, ibi tẹ́ èṣù dúró sídè wá, má jẹ́ agbábẹ̀ kọjá. A gbàdúrà lórúkọ Jésù, Sátánì má jẹ́ ó rí wa mú lọ́sẹ̀ yìí o. Ìbànújẹ́, orúkọ Jésù, má jẹ́ ó ṣọ̀gangan wa. Ọlọ́run jàre máa bá wa lọ o. Ọ̀sẹ̀ yìí, a gbàdúrà, aṣọ iyì wa má jẹ́ ó fàya. Lórúkọ Jésù, olórí aṣọ wa, lórúkọ Jésù, a gbàdúrà, a bẹ̀ ọ́, má jẹ́ ó fàya o. Orúkọ Jésù, igi lẹ́yìn ọgbà wa lọ́sẹ̀ yìí má jẹ́ ó wó lulẹ̀. Omi lẹ́yìn ẹja wa má jẹ́ ó gbẹ. Ọlọ́run a bẹ̀ ọ́ lórúkọ Jésù, aṣọ àlàlà wọ̀ lọ́sẹ̀ yìí, oníyangí má jẹ́ ó depo sálà wa o. Ayérayé, a bẹ̀ ọ́ lórúkọ Jésù, gbogbo àwọn ọmọ wa la fi sí ìkáwọ́ Olódùmarè lọ́sẹ̀ yìí. Orúkọ Jésù, ohun tó máa ń mú kábíyamọ ó gbúrò ọmọ rẹ̀ tó ń bú sẹ́kún, Jésù má jẹ́ ó dìde sí wa lọ́sẹ̀ yìí. Ọlọ́run a bẹ̀ ọ́, ọ̀já tábíyamọ kì í gbà mọ́nú, lórúkọ Jésù má jẹ́ ó fi ká wa mọ́lé lọ́sẹ̀ yìí. Ààbò rẹ lórúkọ Jésù jẹ́ kó máa bá wa lọ. Má jẹ́ a sọkún lórí ọmọ o. Orúkọ Jésù, má jẹ́ a mọ ìkorò. Ìdààmú má jẹ́ ó dìde sí wa. Má jẹ́ a rógun ìbànújẹ́. Má jẹ́ a rógun ọ̀fọ̀. Ogun ẹnu kan má jẹ́ ó dìde sí wa. Ọlọ́run a bẹ̀ ọ́, ojú má jẹ́ ó tì wá lọ́sẹ̀ yìí o. Orúkọ Jésù, ogun ìtìjú má jẹ́ ó jẹ́ tiwa lọ́sẹ̀ yìí. Ààbò rẹ Jésù jẹ́ ó dájú lórí wa. Ọlọ́run jàre, jẹ́ ká rí ọ ní gbogbo ìgbà tá a bá pè ọ́ lọ́sẹ̀ yìí. Orúkọ Jésù, jẹ́ a bá ọ pàdé níbi gbogbo tá a ti máa pè ọ́, nínú ilé ni, lórí òkè ni, níyẹ̀wù wa ni, nínú ilé ìjọsìn, níbi gbogbo tá a bá ti pè ọ́, Ọlọ́run dá wa lóhùn. Jẹ́ ká bá ọ pàdé, jẹ́ ká rí ọ lórúkọ Jésù. Ní ohun gbogbo tá a bá pè ọ́ sí, Ọlọ́run dá wa lóhùn. Olúwa jáde sí wa, jẹ́ a bá ọ pàdé. Orúkọ Jésù, jẹ́ a rí ọ lójúkorojú nínú ọ̀sẹ̀ yìí. Bá wa ja ìjà ayé wa, bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù, má jẹ́ ó ṣe ayé mọ́ wa lẹ́nu. Ràn wá lọ́wọ́, tì wá lẹ́yìn. Ọ̀sẹ̀ yìí má jẹ́ ó gbé wa mì o. Lórúkọ Jésù, àwa ni kó jẹ́ ó lo ọ̀sẹ̀ yìí túútúú. Nígbà tó bá dìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀, jẹ́ ká lè fògo àti ọlá forúkọ rẹ o. Jẹ́ ká padà wá ká wá yìn ọ́ lógo. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.